Ọmọ àlùbáríkà bi.
Ọmọ àlùbáríkà ni.
Ẹ sì máa rí kí àlùbáríkà. Bẹ́ẹ̀ ni, tí mo máa wà nulẹ̀ yìí, màá máa daṣọ bora, màá máa daṣọ bora, orú máa máa mú mi. Ìṣe kí n lọ síta, kí n rí ọkọ alálùbáríkà tó máa rí mi, kí n showcase gbogbo nǹkan tọ́lọ́run fún mi látọ̀run wá, kí wọ́n rí lára mi, kọ́kọ́ lè pè mí. Bọ́ àmọ́ ẹ fẹ́ kí n bora, kí n gbó sínú ilé yín àbí?
O lè gbó sílé wo máa rọ́pò tiẹ̀.
Ṣe bí ẹ̀gbọ́n mi lọ múyàwó wá, ẹni Christian.
Oníhòòhò ló mú wá àti Christian kò lè fẹ́ yẹn.
Oníhòòhò?
Bẹ́ẹ̀ ni.
Christian.
Ẹ.
Èmi á wá surprise yín.
Lọ́nà wo?
Ah, èmi á wá jọ yín lójú, màá gbọ̀nà dáwé, màá fi yọ sí yín nẹ̀. Màá wá lọ wá ọkùnrin tó ń jẹ́ Ifápọ́n.
Àwùsù bí láì mí náà ṣe bá nìrọ̀ yìí.
Àwùsù bí ṣú.
O ò lè mú Fápọ́nlé débi.
Ẹ wo.
Láti bọ́ síbo.
Ah, ní ìtakọ́sí yìí, nǹkan tẹ́ máa gbọ́ tá a bá máa ṣe wedding ni pé Ruka wed Olúwo rú.
Lọ́nà ò ní jẹ́.
Irọ́, hashtag yẹn ò lè lọ. Olúru ẹ Olúru, nǹkan tẹ́ máa padà.
Olú ṣe kí ni?
Olúru.